Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ètò mi bá ti bá wa. Lẹ́ẹ̀kan sí, Karunwi ló kọ mi. Ẹ bá mi share ètò yìí, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ àti ẹ̀yin olólùfẹ́ bàbá wa His Imperial Majesty Ọba Aláyélúwà Olúfẹ́mi Ghandi Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ bá mi share program yìí. Ọ̀rọ̀ mi tòní, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ló kọjú sí. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ tag ẹ̀. Mi ì fẹ́ kán lọ máa fi fídíò yẹn wọ̀n lẹ́yìn. Mo fẹ́ kó wá wo fídíò yìí fúnra ara rẹ̀ ni. Mo fẹ́ kó wá wo fídíò yìí fúnra rẹ̀ ni. Ẹ máa bá mi share, kẹ́ máa like, ẹ máa share, kẹ́ máa like. Ẹ jẹ́ kí program yìí kó reach àwọn tó pọ̀ kó tó di pé a máa bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí pé ìsúnkun sí ó ní ìsètè gángan. Lọ́pọ̀lọpọ̀ ìgbà bẹ́ẹ̀ bá lẹ̀ ní fèsì àbí tẹ́ ní ẹ̀ ní sọ̀rọ̀, àwọn aláìlọ́pọlọ ìmíì wọ́n láǹfààní àti ṣe dáadáa débi pé ẹ fi ní ẹ fèsì. Yorùbá dẹ̀ ní tá bá ní ká dá wèrè lókù ìyá ẹ̀, wèrè ó ba òkú ìyá rẹ̀ jẹ́. Nínú Bíbélì àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní ẹ má ṣe dá aṣièrè yàn lóhùn. Bíbélì wípé ẹ má ṣe dá aṣièrè lóhùn. Ó tún wá sọ nígbà tó débì kan wípé ẹ dá aṣièrè nìyàn lóhùn, tó túmọ̀ sí wípé gbogbo ọ̀rọ̀ pátá ló lésì, àfi èyí tá a bá ní fọ èsì bẹ̀ ló yà kù. Àfi eléyìí tí a bá ní fọ èsì ẹ̀ ló kù. Mr. Kenny Amusan, you are welcome. Ẹ mọ̀ share program yẹn o. Quadri Nurudeen, ẹ ṣé. Good morning, sir. Good morning, good morning. Ẹ bá mi share program yẹn jọ. Ẹ bá mi share program yẹn. Mo fẹ́ kó reach dáadáa ká tó bẹ̀rẹ̀, ká tó bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ẹ rí pé ó wà lórí caption mi, lórí write up mi, pé Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, èsì ọ̀rọ̀ fún Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ o. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. So àwa ò wí, á wí bẹ́ẹ̀ ni. Àwa ò sọ. Ẹ bá mi share, ẹ má bá mi share program yẹn. Mr. Felix, ẹ káàbọ̀. Ọlámídé, you are welcome. Good morning. Ẹ káàbọ̀. Tọba kò ní bàjẹ́, Felix. Yes, ayọ̀ oríire bẹ́ẹ̀ yóò kárí tiwa náà o, agbára Ọlọ́run. Àwa náà gbélé ayé ṣe dáadáa. Ẹ bá mi share program yẹn, ẹ mọ like, ẹ mọ share, ẹ mọ like, ẹ mọ like, ẹ mọ like. Àwọn oní ìyàdé Olúwa, you are welcome. Thanks for joining. Please share the program, share the program, share the program. Torí bí ọ̀kan bá lọ mọ̀ ọ̀rọ̀ sọ, rántí àwọn tó mọ ọ̀rọ̀ gbọ́, tí àwọn tún lọ́pọlọ ju ìwọ tó sọ pé mọ̀ ọ̀rọ̀ sọ lọ. Isaac Afọlábí, you are welcome. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá mi share program yẹn, ẹ jọ̀ọ́, ẹ máa share program yẹn ká lè jọ gbádùn ara wa. Tẹ́ ẹ bá share program yẹn dáadáa, tẹ́ ẹ bá like ẹ dáadáa, network máa máa ṣe bákan bákan. Ẹ jọ̀ọ́. Gbàdàmọ́sí Rasheed Àkàndé, akútẹnu o. Adésínà Ọláníhun, ẹ káàbọ̀. Ẹ máa drop comment, ẹ máa drop comment, kẹ̀dẹ̀ máa share. Ẹ máa drop comment, kẹ̀dẹ̀ máa share. Ẹ máa drop comment, kẹ̀dẹ̀ máa share program yìí. Ẹ jẹ́ kó rìn dáadáa, torí irú program tá a fẹ́ ṣe yìí ló yẹ kó rìn.
Ó yẹ kó rìn dáadáa, ó yẹ kó rìn. Lẹ́ẹ̀kan sí, lákọ̀ọ́kọ́ mo kàn fi àkókò ìkí gbogbo wa pé a kú ìtẹ́nu àti onígbàgbọ́ àti mùsùlùmí, akútẹnu. Káyọ̀dé Adégbélé, akútẹnu. Tọdún tí ń bọ̀ àjọṣe náà ni o. L'Ógbómọ̀ṣọ́ gbè wá o. Àwọn àtàdé sí l'Ógbómọ̀ṣọ́ náà, ibi táwa yóò gbè wá o, kò ní gbàbọ̀dé fún wa o. Ẹ máa bá wa share program yẹn, ẹ jọ̀ọ́. Ó ṣe kókó gidi gan láti share program. Ó jẹ́ nǹkan tó ṣe kókó dáadáa. Látara tí a bá ti ń share program yẹn láti máa gbádùn ara wa. Èsì ọ̀rọ̀ fún Ṣèyí, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, òun ni mo fẹ́ fọ̀ línì láàárọ̀ yìí. Adé Adéṣọlá, you are welcome, thank you. Mr. Isaac Afọlábí, you are welcome, thank you. Tí a bá ti ń share program yẹn, mo fẹ́ ká tó bí àbí 50 àbí 30 tá a bá ń wò ná. Màá bẹ̀rẹ̀ báyìí o, torí mi gangan kò sákòókò. But àwọn kan bẹ tó pé tá a bá yànnàná rẹ̀, kò ní yí àwọn èèyàn, kò ní yí àwọn èèyàn. Ustaz Ibrahim Istijaba, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣé rí ibi tí mò ń lọ ò pọ̀, ṣùgbọ́n màá yà àwọn ibi kọ̀ọ̀kan. Àwọn ibi tí màá dẹ̀ yà báyìí náà, ó jẹ́ ibi tó ní ìtumọ̀ díẹ̀, ó jẹ́ ibi tó ní ìtumọ̀ díẹ̀. Mi ì mọ̀ bóyá gbogbo ara ti rí ètò nísà, mi ì mọ̀ bóyá gbogbo ara ti rí fídíò bọ̀bọ́ kan tó pera ẹ̀ ní Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́. Fídíò bọ̀bọ́ kan tó pera ẹ̀ ní Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́. I'm saying this and I am not sorry to say it. And I am not sorry to say it. Bọ̀bọ́ kan tó pera ẹ̀ ní Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́. Because èmi ò rò wí pé ọmọ Ògbómọ̀ṣọ́ kan lè mọ̀ ṣe bẹ́ẹ̀. That is the fact o. Àkọ́kọ́ náà, àwọn Yorùbá máa ń pè kankan ní àríjẹ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Mr. Awoniyi. Àwọn Yorùbá máa ń pè kankan ní àríjẹ. Kí ni wọ́n ń pè ní àríjẹ? Ìtumọ̀ àríjẹ ni àríjẹ níbi mọ̀ǹdàrú, àríjẹ nínú ìbàjẹ́, àríjẹ níbi mọ̀ǹdàrú, àríjẹ nínú ìbàjẹ́. Ṣe rí, mo dúpẹ́, mo dúpẹ́ fọ́lọ́run lónìí, mo dúpẹ́ fọ́lọ́run. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ tó lè jáde lónìí láti máa tàbùkù àbí tako ipò Ọba Ghandi lónìí. Àjọ ń fi ìgbà kan support Ọba Ghandi ni tẹ́lẹ̀ kó tó di pé ó jáde, ó lọ síbòmíì, other side, bí àwọn tó sẹni àbí ó wish láti lọ. Èmi máa ń sọ ọ̀rọ̀ mi dáadáa. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé bóyá torí owó ló fẹ́ bà ọmọnìyàn rẹ̀ jẹ́, kò ní wo tọmọnìyàn mọ́, yóò wo ti owó tóun nílò, yóò wo ti owó tóun nílò. Òótọ́ tó wà mẹ́ni wípé ìlú Ògbómọ̀ṣọ́ tá a wà yìí, ẹyọ kan ni wá, ẹyọ kan òun ni wá nílùú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n oko kì í ṣe ti bàbá tọmọkọ́mọ làálàá. Ṣùgbọ́n oko kì í ṣe ti bàbá tọmọkọ́mọ làálàá. Ọ̀gá mi olóríire TV, bàbá Richard, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan o. Oko kì í ṣe ti bàbá tọmọkọ́mọ làálàá. Àti jẹ àti mú, ó máa ń sọ ẹlòmíì di ẹrú olówó. Èèyàn tí ò bá ní kókó lárí tó wá filé ayé rẹ̀ ṣe tẹ́lẹ̀, àti jẹ àti mú, torí òun náà tó rọra ẹ̀ pé tí lágbájá bá fún mi lówó, mi ì lè jẹ́ èèyàn. Àti jẹ àti mú máa ń sọ ẹlòmíì dolórí burúkú èèyàn tí máa ń sọ ẹlòmíì doló ẹrú olówó. Ẹ má pè mí ẹjọ́.
Àti jẹ àti mú máa sọ ẹlòmíì di ẹrú olówó. Sẹ́rí òótọ́ ọ̀rọ̀ táwọn èèyàn ò ní ní ká mọ́ sọ òun o, but tá a bá ń bẹ̀rù ẹni tá a sọ fún lókù, tí a bá ń bẹ̀rù ẹni tá a sọ fún lókù. Ṣùgbọ́n mi tá a bá dé lónìí yìí, tá a bá dé lónìí yìí, lónìí yìí, lónìí yìí, ọ̀rọ̀ tá a bá yà ní sọ lókù. Tá a bá mú a sọ̀rọ̀ báyìí, ẹ gbàgbé lórí ẹ̀, a tó dá sí ni. Tó bá mú wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan báyìí, a tó dá sí ni. Mo wà lórí program. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ kíyèsí dáadáa, ẹ kíyèsí. Èmi kọjá ẹni tí ó mọ sọ̀rọ̀, tí ó mọ sọ̀rọ̀ lówelówe. Mi ní sọ̀rọ̀ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ lówelówe. Màá sọ ojú abẹ́ ń kò ní pé Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ni mò ń bá wí. Kódà má jẹ́ kó yóò lẹ́nu pé òun rí mi pé mo jáde ṣe fídíò báyìí. Mi ò ń sábà jáde, but tó bá tó ààyè òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Nínú fídíò rẹ̀, ó sọ wípé ẹni tí ò nílé iṣẹ́ nílùú, tí ò níyàwó àbọ́mọ́ lù, kò ní bẹ̀rù kógun ṣẹlẹ̀. Yorùbá ní lówelówe làlùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó ọmọràn ní mọ̀, ìlú ọ̀hún ò sì gbọ́dọ̀ ya. Ta lọlọgbọ́n tí ń jó, ta lọmọràn tó mọ̀? Ọ̀rọ̀ tòní, olóye èèyàn nìkan ló lè yé. Ẹ bá mi tag bọ̀bọ̀ yẹn, ẹni bá ní Android lọ́wọ́, ẹ tag ẹ̀, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ tag ẹ̀. Gbogbo ẹnu ni mo lè fi sọ wípé torí owó ní mo sọ gbogbo sísọ yẹn. Ṣé ẹ̀dẹ̀ rí èèyàn tó bá jókòó kalẹ̀, bóyá either content creator, gbogbo sẹ́yìn òwú tó bá tẹ̀lé wù kó máa ṣe, tíṣẹ̀ rẹ̀ ò bá lọ dédé, ìyẹn ò túmọ̀ sí pé wọn náà ò ní jẹ́yàn mọ́ láyé. But èèyàn tí ń ṣe bí ṣe ń ṣeun, èèyàn tó ti ro rẹ̀ pé òun ò lè jẹ́yàn fúnra ara òun, pé àtẹ́lẹwọ́ òun báyìí kò lè la òun mọ́, ìní máa ń ṣe bí ṣe ń ṣe yẹn. That is the fact o. Tó bá yẹ pé n tó gbé dání báyìí, ó ṣù ọ̀fun ọ pé ọwọ́ mi yìí, àtẹ́lẹwọ́ mi ò tàn mí jẹ, tó dẹ̀ ní nǹkan mi tó ń ṣe, ó ṣe bó sì yẹ kó ṣe, ó dẹ̀ mọ bẹ́lọ̀ lé lórí. Ó dẹ̀ mọ bẹ́ Ọlọ́run lé tó ń ṣe lọ́wọ́, ó mọ bẹ́lọ̀ lé lórí. As a content creator, nínú gbogbo àwa bloggers tí mo lè fọwọ́ àwa mẹ́rin sọ̀yà, àwa mẹ́rin kan bẹ́ẹ̀ tí mo lè fọwọ́ wa sọ̀yà pé kò sí kankan nínú wa tí ò ní iṣẹ́ mi ti ń ṣe lọ́wọ́ yàtọ̀ sí pà ń blog fún kábíyèsí. So definitely ìta ń ṣe kì í ṣe pé wọ́n push wa láti máa ṣe, à ń ṣe láti inú okun wa, à ń ṣe willingly ni láti support kábíyèsí ọba Ṣọ̀ún Ghandi Ìlúfẹ́mi Lóyè. À ń ṣe nǹkan yìí fúnra wa láti support wọn láti inú ọkàn wa. Ntí mò ń ṣe láti inú ọkàn mi tó wù mí láti fira mi lẹ̀ láti máa ṣe, ó yàtọ̀ sí pé ntí mò ń ṣe torí kí n lè rí owó ń bẹ̀. Ìgbà tí Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ wà ní gbogbo yín mọ̀ wípé ṣe rí bọ̀bọ́ yẹn tí òfin ẹ̀ka believe ẹ̀ ní wípé ó ti fi ìgbà kan rí wà nínú ààfin Ṣọ̀ún, ó ti fi ìgbà kan rí máa jí lójúmọ́ kan tí ò gbọdọ̀ mọ́ dà ààfin Ṣọ̀ún, but ambition tí wọ́n kálukú fi gbéṣẹ́ yìí lọ́wọ́ ó sọ̀tọ̀tọ̀. Àwọn náà wọ́n lè sọ pé lágbádá kan jobless, ẹni tẹ́ wá ní pé ó wà jobless yẹn, ó lè bọ́ yín, kọ́ bọ́mọ yín, kọ́ bọ́yàwó yín, kọ́ bọ́kọ yín, torí pé kò yé ẹ̀yin ni business tí ẹlòmíì run ní underground ẹ̀ mọ́, but sórí pé yìí wá wà jobless yẹn, ẹ̀ mọ́ rí bí pé bẹ́ẹ̀ jọ wà ní the same caliber. No, Ṣèyí wà ń sọ wípé ṣe bí wọ́n ti bẹ̀yìn ẹ̀ gbọ́, alágídí tó bá fẹ́ jẹ́ olórí ìlú kinní kan kinní kan. Ṣe rí pé bọ̀bọ́ yẹn ò ní ọpọlọ? In tí mò ń sọ yìí, mi ò sọ́rí láti sọ. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ jù mí lọ, mo mọ̀ dáadáa by age, but tí èèyàn bá ní ọpọlọ sà, irú nǹkan tí Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ sọ yẹn kò ní sọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kárò wílò kọ mi. Ẹ forward fídíò mi sí, ẹ tag ẹ̀ kó wá wo fídíò yìí. Gbogbo àwọn àṣebàjẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, ilẹ̀ yìí ò ní gbé wọn. Gbogbo ẹ̀dá tó bá yẹ pé ìṣubú ọba Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ lòun fẹ́ ṣe, ilẹ̀ yìí ò ní gbé.
Lóòótọ́ lóòótọ́, gbogbo ara mọ̀ wípé a ṣe ìpàdé kan láàrin gbogbo àwọn bloggers nílùú Ògbómọ̀ṣọ́ yìí of recent, tí a dẹ̀ kó gbogbo àjọpọ̀, tá a dẹ̀ jọ sọ ọ̀rọ̀ láfíà, tí a dẹ̀ kó gbogbo àjọpọ̀, tá a dẹ̀ jọ sọ ọ̀rọ̀ láfíà wípé ẹnìkankan kọ́ mọ́ tako àpèrè Ṣọ̀ún, ẹnìkankan kọ́ mọ́ tako ara wọn. Ẹ figure out èèyàn méjì nínú àwọn tá a sọ pé à ń support kábíyèsí ọba Ṣọ̀ún Àfọlábí Ọláoyè. Ẹ figure èèyàn méjì lẹ́yìn ìgbà tá a ṣèpàdé yẹn tó ń sọ̀rọ̀ àbùkù bá anybody. Ṣùgbọ́n bí ilé kan bá ń tòrò, Yorùbá sọ pé ọmọ àlebẹ̀ ni ò tí dàgbà. Ẹni tó pè wá sípàdé yẹn, wọ́n pè wá sípàdé àlàáfíà sí àjọ òrònú ni. Bí ìlú ó ṣe lọ síwájú, bí ìtẹ̀síwájú ó ṣe bá ìlú náà ṣe pè wá sí. Ṣùgbọ́n ìgbà tó ọmọ àlè ó ṣe bí ọmọ àlè, ọmọ àlè, ìgbà tí ó ṣe bí ọmọ àlè, ó jáde tán, ó ṣe bí ọmọ àlè clearly. Gbà tí gbogbo àwọn nǹkan tí ṣe yẹ ọ̀bá jáde ṣe fídíò, àwọn àkànbẹ tá à ní jáde rárá, torí pé iṣẹ́ wa gan, time tí mò ń lò láti ṣe live tí mò ń ṣe yìí, ibì kan ló yẹ kí n wà, àyè kan ni mo filẹ̀. Torí o wàá sọ pé àtẹ́lẹwọ́ ẹni ètẹ́ níjẹ, ẹni bá rí mi tí mo ti ń ṣe yóò mọ̀ pé ah, kárùn wí ṣé ẹ tún ní sẹ́mi tẹ́ ẹ tún ṣe yàtọ̀ sí blogger ni. Mo ní sẹ́mi tí mo ń ṣe náà, mi wà jobless náà. Tí mo bá wà jobless ni, kò sí tí wọ́n ní fi lọ̀ mí. Bọ̀ sórí pé mi ìṣe kí ní ìtorí owó, ṣùgbọ́n mo ń ṣe torí ìfẹ́ tí mo ní sí ìlú mi níbi tí wọ́n ti bí mi, tí mi ìfẹ́ kó bàjẹ́. Gbà tí wọ́n pè wá sí pàdé àjọ òrònú, tá a dẹ̀ jọ sọ̀rọ̀, tó ń kálukú dẹ̀ sọ tinú ẹ̀, tá a dẹ̀ sọ pé a ní ṣe nǹkan báyìí, òkè àpèrè Ṣọ̀ún àbí àwọn àgbààgbà kankan nínú ìlú, a ní takò wọn o, a ní bú wọn o, a mọ̀ra aṣọ àpọ́nlé bò wọn ni o nínú ìpàdé náà, tá a dẹ̀ gbà, tá a dẹ̀ lọ. Lẹ́yìn ìpàdé yẹn, torí wípé bọ̀bọ́ yẹn ò ní nǹkan míì tí ń fi ayé rẹ̀ ṣe ni. Èmi mọ̀ wípé ẹlòmíì tó bá yẹ pé o bá ní nǹkan tó ń fi ayé rẹ̀ ṣe, in tó ń ṣe tẹ́lẹ̀ tí ń fa ìlọ tó ń fa nǹkan sẹ́yìn, tó bá ní kó stop ẹ̀, tó bá yẹ pé ó ní nǹkan míì tó ń ṣe, kò ní ní ọlá àti filẹ̀. Bọ̀ tó di pé ó ti wò pé àwẹ̀ ní parí lọ yìí, tí òun ò bá dẹ̀ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń sọ̀rọ̀ lórí, àbí kóun búyàn kóun jáde, olóore àbí ẹni tó fẹ́ ṣàánú òun ò ní ṣàánú òun. Torí ẹ̀ ló ṣe ṣe nǹkan yẹn. Gbàgbé lórí ẹ̀. Olóore tí bá ti ń dúró de kó lọ búyàn kó tó di pé yọ ṣàánú rẹ, kó tó di pé yọ ẹ̀kú káríà rẹ, ìyẹn ń sọ lóore rẹ. Àwọn olóore kan bẹ tí wọ́n ní ṣe screenshot, wọ́n á fún ẹ lówó, wọ́n ní ṣe screenshot, wọ́n ní dúró de kó appreciate gan. Àwọn èèyàn náà pèlú olóore náà. Wọ́n tó wà pé torí pé side ibi tó lọ yẹ, tó o bá ti ṣe nǹkan báyìí, bóyá wọ́n lè mọ̀ fún ọ lówó nílà àbíkọ́ mọ̀ fún ọ ní nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn. Gbàgbé lórí ẹ̀, Ọlọ́run rán wọn sí ẹ nìyẹn. Tẹpá mọ́ sí ọwọ́ rẹ. But gbà wọn ní nǹkan tí wọ́n fi lé ayé tí wọ́n ṣe rádaràdaràdaràdà yẹn lẹ́yìn fi lé ayé yín ṣe, ẹ̀ wá ń dààmú káàkiri àríjẹ níbi ìbàjẹ́, ẹ̀ wá ń sọ̀rọ̀ ìbàjẹ́ torí kí òkèlè ti yín kó lè pọ́n ọjà ìtẹ̀lẹ́. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ bá àpèrè ọba tìlú Ògbómọ̀ṣọ́ torí wípé kí òkèlè ọbẹ̀ tiẹ̀ lè pọ́n. Ẹ mọ̀ sí, ẹ mọ̀ like. Ọjà ìpẹ̀ ló ń tà, ó gbowó òkúta. Ọ̀rọ̀ jọ ni wípé bẹ́ẹ̀ bá gbé bùkà bí ọba jẹ́ńbẹ́, ọmọ rẹ̀ ọ jẹ́ńbẹ́. Ìwọ fúnra rẹ̀ lọ́jèrè iṣẹ́ tó ń ṣe. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ àti àwọn tí wọ́n ń rán ẹ̀yin fúnra yín lẹ́jèrè iṣẹ́ tẹ̀ ń ṣe. Nítorí lè mú ká mórí bọ́ ni pé tó wáyé pé ìlú Ògbómọ̀ṣọ́ ìwà kọ́nà bí yín sí lókù, tó yẹ pé ẹ̀kan ń ṣe mọ̀dàrú, àbí wọ́n kàn àbí ẹ̀kan ń ṣe bóyá ẹ̀kan fèkì wa lókù pọ́nmọ̀ Ògbómọ̀ṣọ́ ní lóyà kù. Bá lọ bá lọ, ẹ ti gbàgbé pé àbọ̀ ń bọ̀ ni. Tí wọ́n bá ti ẹ̀pẹ̀ ẹ̀ ní ẹlẹ́nu yẹn sí ẹnu yẹn sí yẹn, èyí ò ti ẹ̀ gbé pamọ́. Ẹni tó yẹ kó lọ ronú jù láyé, ìwọ òun ni wọ́n ṣe yí ọmọ Ògbómọ̀ṣọ́ yìí. Ẹni tó yẹ kó lọ ronú jù láyé, ìwọ ni wọ́n ṣe, ìwọ ni ṣe yí ọmọ Ògbómọ̀ṣọ́ yìí. Gbó ẹ bá mi share fídíò yẹn, like ẹ, ẹ comment, ẹ share, ẹ like, ẹ dẹ̀ comment. Gbogbo èèyàn ló lè láǹfààní àti comment orí fídíò mi, ṣùgbọ́n tó bá comment, tó bá lọ comment wèrè, máa gbé ọ ṣépè tìrantìran. Kò sí nǹkan tó kàn mí o. Máa gbé ọ ṣépè, máa gbé ọmọ ṣépè, máa gbé ìyá ṣépè, máa gbé bàbá ṣépè. Ilẹ̀ tó ti sú kọjá pé àìrìn lókun, ilẹ̀ tó sú kọjá àìrìn lókun.
A dẹ̀ ní pé a fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ tẹ̀síwájú. A dẹ̀ ní pé a fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó ní ìgbéga. Gbogbo àwọn tẹ́yìn tí ń pọ̀n lẹ́yìn wọn, tẹ́yìn ń pọ̀n lẹ́yìn wọn lónìí, kí kábíyèsí ọba Ghandi tó dé làwọn yẹn ti wà. Kí ni tí wọ́n gbé sínú ayé? Kí ni tí wọ́n gbé sínú nínú Ògbómọ̀ṣọ́? Kí ni tẹ́lẹ̀ kọ́ nínú tán wọn? Kò ní dá fájákámẹ́ ìbọ̀gún. Kí ni tẹ́lẹ̀ kọ́ nínú tàn tí wọ́n pé tí wọ́n gbélé ayé sí ni? Ẹ lọ wà àdúgbò táwọn tẹ́ ń pọ̀n lẹ́yìn wọn yẹn wà náà. Ẹ lọ wo àdúgbò táwọn yẹn wà tẹ́lẹ̀, ẹ wo development tó wà ń bẹ̀, ẹ wo tí wọ́n ti ṣe fáráàlú. So nígbà tí wọ́n wá dé ní wọ́n wò pé competition ti bẹ̀rẹ̀, counter ti wà bí bàbá yìí ò dẹ̀ ready láti ṣe competition pẹ̀lú any fucking body. Bàbá wa dé, wá gbé development dé, ó wá gbé development dé. Orí bu wa bá yín, orí wa ń fọ́ yín, orí ń fọ́ yín kàkàkiri, orí ń fọ́ yín kàkàkiri. Ẹ̀ ní sinmi mọ́, ayé yín ò ní sinmi mọ́, torí tí ẹ lè ṣe ilé yẹn kan gbédè yẹn tó fẹ́ máa ṣe ntí pa ti yín ká láti ṣe tẹ́ ẹ lè ṣe, tó jẹ́ pé ìlú bámúbámú mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ́ mẹ́nìkan ọ̀kan òun lẹ́yìn ń lù ìní ẹnìkan dé tó wà ń ṣe yẹn. Àwa mọ̀ nǹkan tó fa ìdààmú tó bá yín náà, àmọ̀ nǹkan tó fa orí fọ́ tó bá yín, àmọ̀ nǹkan tó fa gbogbo sáré lọ sáré bọ̀ tẹ́ ń sáré lọ sáré bọ̀. Development tí bàbá gbé dé ń ló dá ìrònú bá yín náà, torí pé ẹ fẹ́ káyé mọ àṣírí yín, àṣírí yín ayé dẹ̀ ti mọ̀ already. Ọ̀rẹ́ tó dùn mí jù láyé yìí òun ni Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́. Ah, ọmọ ga o, bí àná wa gbéni sálẹ̀ kékeré, ọ̀ àmọ́ gorí èèyàn bọ̀, yọ àmọ́ gorí èèyàn lọ, yọ àmọ́ gorí èèyàn bọ̀. Ní ìwọ lẹ́nu ẹ̀ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ní ẹnu rẹ̀ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ọwọ́ à ń sọ̀rọ̀ lówe lówe. Ta lẹ́ni ó kọ́ ní Yorùbá? Ta ló kọ́ ní Yorùbá gẹ́gẹ́? Ta ló kọ́ nímọ̀? Ibo ló ti jáwé mọ̀? Ta ló kọ́ lọ́rọ̀ sọ? Ibi àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ti lè sọ̀rọ̀, táwọn tí Ọlọ́run kẹ́ tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n ní ìmọ̀, tí wọ́n máa ń sọ̀rọ̀, ṣé irú rẹ̀ lè jáde ni? Ṣé irú rẹ̀ lè jáde? Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, kí ló fẹ́ wá ṣe? Kábíyèsí àbárí pé ó sọlá, kábíyèsí o, ṣé irú rẹ̀ lè jáde ni? Àwa ń sọ̀rọ̀, bàbá yìí wá jọba tán, wọ́n wà ń lọ tún, wọ́n lọ Ògolúwa, wọ́n lọ Súlérè, wọ́n lọ Kòyílé, wọ́n lọ Ríre, wọ́n lọ nọ́ọ̀sì, wọ́n lọ sáùtì, wọ́n wà ń ṣiṣẹ́ development káàkiri. Ibẹ̀ lẹ́yìn olórí búkọ́dẹ̀ tó ti bẹ̀rẹ̀ orí burúkú. Ẹ wá ń bẹ́ lọ́n kílẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí kẹ́ ìbàdàn bẹ́ẹ̀ kílẹ̀ yìí ó gbè yín. Ẹ wá express pé yóò gbè yín, kò lè gbè yín, yóò gbè yín ni. Tó bá dẹ̀ gbè yín, yóò gbè yín sẹ́lẹ̀ ni. Tí ó bá dẹ̀ gbé yín, yóò gbé yín sẹ́lẹ̀ nílẹ̀ yẹn o, ilẹ̀ ò kí ń gbòsìkà. Olóríire ẹ ṣáájà ẹja mọ̀ tí wọ́n bá. Èmi kọjá ẹni tí ó ṣe ṣó fún yàn tí ìwà máa pẹ́ líkọ̀ọ̀kọ̀, ẹ gbàgbé lórí ẹ̀. Èmi kọjá ẹni tí ó mọ̀ ṣe máa wá ṣe ṣó ìwà máa sọ pé ara bí talára bí, màá dá ọkọ rẹ ni, màá dá ọkọ rẹ ni. Màá dá ọkọ rẹ ni pé Ṣèyí o ọmọ Ògbómọ̀ṣọ́, ìwọ ni mò ń bá wí, ìwọ ni mò ń bá wí, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kan sí. So tèmi ti kọjá bẹ́ẹ̀. Oúnjẹ ló ń wá kiri, oúnjẹ àtijẹ ló ń wá kiri, bí ò bá rí bẹ́ẹ̀ ni ó jọ bẹ́ẹ̀. Ìgbà táwọn kọjọ bẹ̀rẹ̀, ìwọ yìí náà lọ máa ń ṣépè fún jú wípé ìfẹ́ ló fi wá support kábíyèsí ọba Ghandi, ìfẹ́ ló fi ń promote wọn, kéṣe torí nǹkan kan. Ìgbà tó wá lọ bí tó lọ yẹn láyé, torí pé tóòtọ́, torí nǹkan tó fi lọ ni, torí tó ń wá ni. Kí ló dé tó fẹ́ torí tó jẹ lónìí bá tó fẹ́ jẹ́ lọ́la jẹ́? Gbogbo ìmọ̀ yín dẹ̀ lélẹ́yìí, gbogbo ìmọ̀ yín lórí asán ni.
Torí ẹni Ọlọ́run yẹn yàtọ̀ sẹ́ni tó pera ẹ̀. Eléwo ni ẹ jẹ́ ń dá lóhùn? Kọ̀gbọ́n jẹ́mi ní bá wí ìgbà tí ó fẹ́ sọnù fáwọn tó ní. Kọ̀gbọ́n jẹ́mi ní bá wí, ẹ filẹ̀. Abdullahi Akorede, ṣé bí èsèmi lọ bá wí? Kọ̀gbọ́n jẹ́mi ní bá wí, ẹjọ́ kọ̀rẹ́ta rẹ̀ kí sẹ́mi ní bá wí. Ìgbà tí ó fẹ́ pasán ayé, tí ó fẹ́ sọnù fáwọn tó ní lọ́wọ́, tí ó fẹ́ kí wọ́n wóhun tì, tí ó fẹ́ sófò tọmọtọmọ, èmi kọ̀gbọ́n jẹ́mi ní bá wí. Kọ̀gbọ́n jẹ́mi ní bá wí. Torí platform yìí ṣe platform by anybody. Èmi ni mo ní platform mi o. And I can do and undo. Kìí ṣe èmi, kọ̀gbọ́n jẹ́mi ní bá wí. Kọ̀gbọ́n jẹ́mi ní bá wí. Abdullahi Akorede, ò ní sóríire fáwọn tó ní ọ, ò ní jẹ́yàn. Èmi ní keep backing, God will provide for you. Ò ní sí oríire fáwọn tó ní ọ, ò ní jẹ́yàn, ò ní jèrè ara àwọn tó bí ọ, ò ní jèrè ẹ. Abdullahi Akorede, ò ní jèrè àwọn tó bí ọ, ò ní jèrè ẹ, wọ́n kò ní jèrè ọmọ. Ìyálà yẹ lọ́ba ara fóònù ni, àbí bàbá rẹ lọ́ba ní platform mi? Ó fẹ́ pasán fáwọn tó ní ọ, ó fẹ́ pasán fún àwọn tó ní ọ, ó fẹ́ pasán fún àwọn tó ní ọ. Èmi ò mọ̀ràn. Abdullahi Akorede, má sí òfo, má sí òfo. Mi ìfẹ́ mọ̀rọ̀ ẹni tó fẹ́ jẹ́, má sí òfo, má sí òfo. Ewé ọdọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jẹ́ o. Má sí òfo. Àwọn tó ní ọpọlọ ni wọ́n ń join live mi, wọ́n náà ń fi ọpọlọ digest tí mò ń sọ. Àwọn àkàn ń sọ̀rọ̀ lórí ìlọsíwájú, à ń promote ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin kan jókòó lórí bẹ́ẹ̀ ṣe fẹ́ sórí ibú tẹ́lẹ̀, sórí ibú yẹn náà. Mélòó nínú yín, mélòó nínú yín lèyẹn lè ṣẹ̀ nínú yín tí ó ní àrímójúnú irú rẹ̀? Àwọn à ń jẹ́ èkuru kọ́tán láwo, àwọn wèrè kan máa ń gbọ́n rẹ̀ làmùsí, wọ́n tó ń gbọ́n rẹ̀ sábọ́. À ń jẹ́ èkuru kọ́tán láwo, àwọn wèrè kan tó ń gbọ́n rẹ̀ sábọ́. Ẹ̀rẹ́lẹ́ fẹ́ development. So rú ìwọ Ṣèyí yẹn, ṣé pẹ́ẹ́nu ẹ lè gbà á? Níwọ̀n tó yẹ pé ọ dalẹ̀ níbi tó wà, tẹ́ bá rántí fídíò àkọ́tí mọ́kọ́ sí fún, ó dalẹ̀ níbi tó wà, níbi tá a jọ dúró sí, ó dalẹ̀ ńbẹ̀ lọ́lọ́ sáìdì kejì, torí pé tó ń torí rẹ̀ blọ́ọ̀gù, tó ń torí rẹ̀ ṣiṣẹ́ yìí kò rí. Ẹ̀dẹ̀ kíyèsí, tí ayé ń bá ń gbọ́yàn tẹ́lẹ̀, tó wà sáìdì kan tí wọ́n ń gbọ́ tẹ́lẹ̀, tó wá lọ sáìdì mi tí wọ́n gbọ́ mọ́, oríṣiríṣi ọ̀nà lọ́mọ wa bẹ́ẹ̀ lọ́rọ̀ ṣe é ṣe jẹ́. Ìgbà tó fi ń blọ́ọ̀gì fún kábíyèsí tó ẹ́pọ̀ jáde tó ń ṣe wọ́n kí ọjọ́ kò pé kọ́ ọmọ blọ́ọ̀gì fáwọn náà, ìwọ ló wù tó wá. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní blọ́ọ̀gì ẹ̀nà kò dẹ̀ dá lọ́wọ́ pé kọ́ mọ́ blọ́ọ̀gì online ló wà, ó lè ṣe bó ṣe wù ọ́. Gbà tó wá kú tó lọ síbòmí yẹn ò túmọ̀ sí pé bóyá o láṣìírí kankan lọ́wọ́ náà. O ò ní àṣírí kankan tó o fẹ́ gbé jáde lọ́wọ́, kò sí kankan tó wà lọ́wọ́ ẹ̀. Ta ní fún ọ láṣìírí? Tú àṣírí ọ̀hún, tú àṣírí tó o ní. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, tú àṣírí tó sọ pé o ní, tú ká gbọ́. Àṣírí wo ló ní? Èmi àti Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ èyí sóúnjàra wa. Ẹnìkankan nínú olú Ògbómọ̀ṣọ́ àìsóúnjàra wa. Ṣùgbọ́n tí ààyè òótọ́ bá dé, à bára wa sọ. Èmi máa ń sọ dáadáa, mi ò ní issue pẹ̀lú anybody. Ṣùgbọ́n tó bá mú ọta kó àpèrè sọ̀hún, tó wá wò pé àpèrè bàbá náà bàbá sọ àwọn ọmọ wọn lẹ̀, èmi ò ní gbà o. Kìí ṣèmi nìkan, àwọn àkànbẹ tá à ní gbà o, òótọ́ ni o. Àwọn àkànbẹ tó yẹ pé à ní gbà rárá. Ìgbà tó wà lọ́dọ̀ wa, àmọ́ bó ṣe ń ṣe náà. Àwọn other side tó jẹ́ gbọ́dọ̀ wọn lò tí lọ́wọ́ tọrọ oúnjẹ nísìnyí. Gbogbo ẹ̀yin fans mi, ẹ bá ń kọ́ àmì, Ọlọ́run ọba tó dá yín kò ní fi àtijẹ́ yín síbi tó nira.
Ọlọ́run kò ní fi àtijẹ yín, èmi àti yín, Ọlọ́run ò ní fi àtijẹ wa síbi tó nira. A mọ̀ bó ṣe jẹ́ pé nígbà yẹn, gbogbo bàtà ń sọ yìí, a mọ̀ bó ṣe máa ń bú àwọn other side now. Wọ́n wá flash ẹ̀ pẹ̀lú change kínkínní, ọwọ́ ta ọjọ́ ọ̀la rẹ̀. Ó ti gbà pé bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ìtàn ló ń kọ́lẹ̀ dà àwọn ọmọ tó ń bí, ìtàn ló ń kọ́lẹ̀ dà àwọn ọmọ tó ń bí. Ìdílé tiẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó ń bí ọ̀tọ̀, ayé ó pìtàn fún wọn torí wọn ò gbàgbé. Ibi tí wọn kankan ti jáde, wọn ó pìtàn fún wọn torí wọn ò gbàgbé. Tẹ́ bá wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ bá wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń kó followers bíi 13,000 followers jọ, ẹ̀rọ pẹ́ ti dín ìrànú ayé. 13,000 followers o mọye page tá àti ní dànù dànù tá àti sí dànù tó ti bàjẹ́. Ọmọ followers wa, inú ẹ̀ máa ń dùn pé o ní followers, wọn náà di blogger òjijì. Inú ẹ̀ ń dùn, wọn sọ pé o ti ní followers òjijì. Inú ẹ̀ wà ó pé mo lè sọ, mo lè sọ. Ọwọ́ à ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé tí wọ́n bá gbé ẹnìkan nínú yín, Ṣèyí ní tí wọ́n bá gbé ẹnìkan nínú àwọn, wọ́n gbé àwọn mẹ́rin nínú tàwa, ò ní sí oríire. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, pè mí, pàdé mi ibi tó bá ti wù ọ́, kó iye èèyàn tó bá wù ọ́ dání. Kò sẹ́ni tó gbé ọ. Ọ̀rọ̀ lọ́mọlétí jẹ, ọ̀rọ̀ lọ́mọlétí jẹ. Àjọ jókòó báyìí, àjọ fetí gbéyàwó ọ̀rọ̀ ni. Tó bá sì tó bẹ́ẹ̀, rí fídíò mi jáde fẹ́mi náà. Èmi ò wí wọn pé adáńtọ́ agbólẹ́nu jura wa lọ, adáńtọ́ lẹ́nu adẹ̀gbólẹ́nu jura wa lọ. Àwọn kan wà ń sọ̀rọ̀ àlàáfíà, bí àlàáfíà ó ṣe jọba nínú ìlú. Ẹ̀yin kan wá rò wípé Ọlọ́run ló kẹ́yìn pé ẹ mọ̀rọ̀ sọ. Tá a bá ní adákẹ́ mi ìbá ti jáde, ṣùgbọ́n tá a bá ní ká dá wèrè lókù ya rẹ̀, wèrè ọba òkú jẹ́. Ta ni wọ́n ń pèsè yìí? Ta ló mọ òkò lórí lọ́yọ̀ọ́? Mo sọ fún everybody pé kí sí pé ẹni tá àmọ́ra àmọ́ra dáadáa nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, even ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Ṣùgbọ́n ibi tí a bá ti rò pé ẹ̀kẹ́ bá ọpọlọ, tẹ́ ẹ̀ bá ti bá ọpọlọ mẹ́, yóò dùn yàn. Èmi ò ní Tinubu yín sọ̀rọ̀, ẹ̀yin náà jáde, ẹ bá mi sọ̀rọ̀. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ìwọ náà jáde bá mi sọ̀rọ̀, má Tinubu bá mi sọ̀rọ̀. Tó bá wá jáde tó travel, tó jáde tó travel, ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni ọ, lápèrè tó ti wọ́n lẹ̀, lápèrè tó ti wọ́n lẹ̀, o ti ẹ̀rọ nípa ọmọ tí ẹ náà dépò gíga. Ibo lọ sá lọ? Kò sí nǹkan kan, ẹtúnú kò sẹ́ni kankan, kò sí kankan, kò sí tó ṣẹlẹ̀. Mo fi ẹni ẹ gbé àwọn mẹ́rin kan, àwọn mẹ́rin wo lẹ fẹ́ gbé? Àkọ́kọ́, ẹ̀yin náà lẹ́ ń gbé yẹn, kò sẹ́ni tí ń gbé yẹn nú wa. Ẹ̀yin náà lẹ́rìn náà wà látàbújá, láti Ìbàdàn. Ṣùgbọ́n nípa ìfẹ́ olùgbàlà kò yóò sí nǹkan. Tèmi tó mọ̀ ní pé tí n bá mọ̀ ẹ̀ ní sọ, èyí tí mo bá sọ, ẹ wádìí ẹ̀ wò, mọ̀ mọ̀ dáadáa ni. Àwọn àǹsáde ká tòlú, àwọn dàdàgó ní aláìlọ́pọlọ, àwọn ìrankíran tọ́jọ́ pé lẹ́tọ̀ ti bí wọn gan, wọn lè fọwọ́sọ̀yà pé ọmọ ọkọ làwọn bẹ̀. Àwọn wà ń gbìyànjú bí gbogbo ẹ̀ ó ṣe dàrú. Ẹ bá ń béèrè, ta ni ọmọ ọkọ kan? Ǹjẹ́ ọmọ ọkọ ìlú kan lè gbẹnu sókè kọ́ mọ́ bu ọba àlù rẹ̀ sí pàrẹ̀ká? Ẹ wádìí ẹ̀ wò. Àfọmáàlè, ọmọ lásán ìkejì ajá nìkan ló yàgò. Mélòó wá ṣe yí ọmọ wọ́n sọ, mélòó wá ní gbogbo ọpọlọ rẹ gangan? Mélòó gbogbo ọpọlọ rẹ gangan tó fi wá ń ṣe fídíò tó sọ̀rọ̀ lówe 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 fún tani? Wọ́n àti tani àti tani? Àwọn à ń sọ̀rọ̀ lówe lówe, ó ń sọ̀rọ̀ lówe lówe fún tani? Tí Yorùbá bá ń kíyàn pé ẹkú sẹ́ ẹkú fọmọnìyàn ṣe, ẹ kéèsì, ó ní láti jẹ́ pé bóyá ń tọ̀ ń fọmọnìyàn ṣe tí ń ṣe ni. Àdúgbò òbí tó wà gan, àdúgbò òbí tó wà, èèyàn mélòó ló fi ọ́ rí ládùúgbò òbí tó wà gangan táwa ti mọ̀? Èèyàn mélòó ló fi ọ́ rí? Kí kẹ́kẹ́ pamọ́ àti òró lẹ́nu.
Àtàwọn tí wọ́n ní tí wọ́n sọ, àtàwọn tí wọ́n ò ní tí wọ́n sọ, kí kẹ́kẹ́ kọ́ pamọ́ àti òru wọn lẹ́nu. Sky Ọpẹ́yẹmí. Sky Ọpẹ́yẹmí. Sky Ọpẹ́yẹmí. Lọ wà very careful o. Lọ wà very careful o. Kò sí ẹni tẹ́mi ò lè gbèsè pé o. Wà very careful o. Ó kù díẹ̀. Kò sí ẹni tí lè gbèsè pé o. Má wà sórí platform mi kọ́ máa kọ orí burúkú o. Kò sí sáìsì orí burúkú ọ̀wà o. Bọ́ bá jẹ́ pápá agbòwòrè lẹ́lòmínà bá fẹ́ agbòwòrè ń bẹ́ o. Ẹ̀hẹ́. Gbogbo ẹ̀dá tó wà sí láyé yìí, mọ́ torí ò ní bọjọ́ ọ̀la rẹ jẹ́. Àmìjàre Ajíbóyè Ọlátẹ́jú David. Bàbá mi kábíyèsí, long life. Sẹ́rí mi ní sọ jù báyìí lọ. Mi ní sọ jù báyìí lọ for now náà. Ṣùgbọ́n Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ìtàn ní gbogbo wa ń kọ o. Gbogbo wa pátápátá ìtàn là ń kọ. Ìtàn ò dẹ̀ ní parẹ́ láíláí. Ìtàn kò dẹ̀ ní parẹ́ láíláí. Ìtàn là ń kọ o. Kò jù bẹ́ẹ̀ lọ. Tí mi sọ jù bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa o. Ọlọ́run ìjọba jẹ́ o. Ẹ yá ṣẹ́ o. Kò jù báyìí lọ. Ẹ rí i pé mo sọ ń bèrè ọ̀rọ̀ mi pé ọ̀nà pọ̀. Wàláhì tàlà súnmọ́ bí láì kó sí àwàdà, ọ̀nà pọ̀. Ọ̀tọ̀ ní sísùn lọ. Ṣùgbọ́n mi rí jù báyìí lọ. Kò ní bàjẹ́. Ẹ ṣé.